Jésù olùgbàlà.
Jésù Olùgbàlà. Bẹ́ẹ̀ ni sir.
Ọmọ Èkìtì ni Jésù. Kí n jẹ́ kẹ́ dá mọ̀. Ó dáa. Ìgbà tí ọyẹ́ mú, àsìkò ọyẹ́ tí òtútù ọyẹ́ wà ń ta, ìgbà yẹn ni wọ́n bí Jésù. Ìlú tórúkọ rẹ̀ ń jẹ́ Ọyẹ́ wà níbo? Ó wà lẹ́kìtì. Nígbà tí Jésù ń bọ̀ nílé ayé, ọ̀nà bo ló gbà wálé ayé o? Ọ̀nà àrà, ọ̀nà àrà, àrà Èkìtì wà lẹ́kìtì wa. Ibi tá a ti ń yin Jésù, tá a ti ń yin Jésù lógo, ibẹ̀ là ń pè ní Ìyìn Èkìtì. Mi ìgbọ́kàn sọ pé Ọlọ́run Èkó, Ọlọ́run Àbújá, Ọlọ́run Ìbàdàn, àfọlọ́run alààyè, ẹ̀fọ̀n alààyè tún nìyẹn o. Ó ní wọ́n gbá ìṣàn omi jọ, ìṣàn omi ó dàbí Èkìtì kan. Ìlú Èkìtì mà ní ìṣàn wà o, ṣe rí bẹ́ẹ̀ yẹn.